Our next subtopic is òǹkàyé. Remember, I told you we have three types of numerals. We have talked about òǹkà. Okay, now we want to talk about òǹkàyé. Òǹkàyé ní ọ̀nà tá a máa ń gbà ka iye tí nǹkan jẹ́. Is a method of counting how to know the quantity or population of a particular thing. Now, the first method is by saying ení, that is one, ení, two, èjì, three, ẹ̀ta, four, ẹ̀rin, five, àrún, six, ẹ̀fà, seven, èje, eight, ẹ̀jọ, nine, ẹ̀sán, 10, ẹ̀wá. So when you see some objects, you put them down and you want to count them one by one, you say ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Yàtọ̀ sí èyí, a tún lè fi kọ́nsọ́nàǹtì mí sí ìbẹ̀rẹ̀ òǹkàyé wa láti orí 1 dé 19. That is, you can add m to the first method, which is ení, èjì. Add m to them from 1 to 19. For example, ení becomes méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, and so on. When you get to 11, mọ́kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá, mẹ́ẹ̀ẹ́dógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, mọ́kàndínlógún. We now get to ogún. Now, what you are saying here is, tí òǹkàyé wa tó bá dórí 20, a kì í lo mí. That is, when your numbers in using counting to know population gets to 20, you will not add m to it. Like rounded figures like 20, 30, 40, 50 and the rest of them, you will not add m to them because 20 cannot be mógún, you rather call it ogún. 30 cannot be mọ́gbọ̀n, you rather call it ọgbọ̀n. 40 cannot be mógójì, what you call it is what? Ogójì. So what you are saying is, whether you are reading numerals, you are reading cardinal numerals, you are reading ordinal numerals, when your numbers get to rounded figures like 20, 30, 40, 50 and upward, they remain the same. That's what we are saying. Ṣùgbọ́n a máa ń lò ó fún àwọn òǹkà ẹyọ tó bá lé lórí wọn. But if a unit is added to them, you can add m. For example, 21 becomes mọ́kànlélógún, that is 20 plus 1. 32 could be méjìlélọ́gbọ̀n. 43 will be mẹ́tàlélógójì. 54 will be mẹ́rìnléláàádọ́ta, and 65 will be márùndínláàádọ́rin. So from the knowledge of your numbers, you can add this to count population. That is that. Let's look at the last type of numerals, which is òǹkàpò. Òǹkàpò means ordinal numerals. Òun ni ọ̀nà tá a máa ń gbà ka ipò tí ohun kan wà tàbí tí èèyàn kan wà láàrin ẹgbẹ́ rẹ̀. It's a method of counting to know the position of a particular thing among its peers. Okay, that is first, second, third, fourth, fifth, sixth, seventh, eighth, ninth, and the rest of them. So in Yoruba, first means ìkíní, second ìkejì, third ìkẹta, fourth ìkẹrin, fifth ìkarùn-ún, sixth ìkẹfà, seventh ìkeje, eighth ìkẹjọ, ninth ìkẹsàn-án, and 10th ìkẹwàá. Like I said, in ordinal numeral, when your numbers get to 20, 30, 40, 50, they will not change. So 28th will remain ogún, 38th will remain ọgbọ̀n, 48th will remain ogójì, and 58th will remain àádọ́ta, and the rest of them like that. But a máa ń lò fún àwọn òǹkàpò ẹyọ tó bá lé lórí wọn. If any unit is added to them, you will use this method. For example, 21st will be called ìkọkànlélógún. Can you see that? 21st, ìkọkànlélógún. 32nd, ìkejìlélọ́gbọ̀n. 43rd, ìkẹtàlélógójì. 54th, ìkẹrìnléláàádọ́ta. 65th, ìkarùndínláàádọ́rin. So that is that about òǹkà.